Ọ̀rọ̀ tòní, ọ̀rọ̀ òní ó ní ṣe pẹ̀lú àforítì, ṣùgbọ́n mo pe àkòrí rẹ̀ ní rọ́jú. Lọ́nìyàn rọ́jú o, rọ́jú díẹ̀ sí kọ́nìyàn yóò débi kí kò fẹ́ dé. Ọní bá ti a débi gíga, ọní bá lu àlùyọ, ọní bá ṣe àṣeyọrí, ọní kọ́ rẹ̀ bá tẹ ohun kẹ́ wá lọ, ọní bá gbọ́dọ̀ akọ́ lùṣe kọ̀nìyàn ti rọ́jú, torí pé lọ́pọ̀ ìgbà èṣe ká ti rò pé nkkété ya lọ yìn náà léṣe ya lọ. Ọ̀nìyàn nílò rọ́jú, ọ̀nìyàn nílò faradà, ọ̀nìyàn nílò àforítì kẹ́ẹ̀bà yóò ṣe àṣeyọrí. Bóyá olè lọ̀yàn fẹ́ kọ́, àbí bóyá ọ̀yàn fẹ́ dé ìjọba Ọlọ́run ni, ọ̀nìyàn gbọ́dọ̀ kọ́ ló ṣe kọ̀nìyàn tí mọ́ra ẹ̀ da ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ pé ó yóò fẹ́ dìnìyàn lọ àbọ̀ fẹ́ yóò dáni lágbo nù. Díẹ̀ líkù mórí tí àwé, mórí tí èyé, mo kérù rẹ kó lulẹ̀ ọkọ rẹ torí kò dojú kọ. Àkókò kọ́ ya òun náà ìpele àkókò òfàyàrán, àkókò tiraka. Díẹ̀ líkù ọ̀rọ̀ rẹ fẹ́ tẹ́, ọ̀rọ̀ rẹ fẹ́ yọ dayọ̀, n kò fẹ́ mú ní kò fẹ́ lébà ní wàá mú ibi ayọ̀, ibi òsinmi kò retí ní. Díẹ̀ líkù kò débẹ̀ o, mọ̀ ta gbàlà ọkàn rẹ o, mo Jésù gba ohun àyẹ̀lọ́ rẹ kí gbé ohun burúkú lé ọ lọ torí òpọ́njú, torí àrèní, torí ìṣòro kété ohun kì í ṣẹlẹ̀ nínú ayé lónìí bá rọ́jú kò mórí tí bẹ́ẹ̀lì ká ti wí bá wí. Ọ̀nìkan nìkan bá ti mórí tí títí dé òpin, yóò gangan ní àgbàlá. Díẹ̀ líkù o, ìyá nìkan ẹ̀wẹ̀ jẹ́ ni wọ́n fẹ́ rẹ̀ tín àlùyọ ni ọ ti súnmọ́. Gbèsè kan sí, sáré díẹ̀ sí, sunkún díẹ̀ sọ́lọ́run lọ́rùn sí, gbìyànjú díẹ̀ sí, díẹ̀ líkù, díẹ̀ líkù, díẹ̀ líkù, mórí tí farada díẹ̀ líkù, wọ́n fẹ́rẹ̀ yóò débẹ̀. Nítorí pé wọ́n bá gbìyànjú rẹ díẹ̀ lóníwá kéréje kéréje kéréje, òun lá parapọ̀ lọ́la o. Ká dùn ràbàtà kẹráyè ya wí kó ti ṣe ṣe, kó ti ṣe ṣe, kó ti ṣe ṣe. Mo sèyìn o, mo sèyìn, mo jágara, mo jẹ̀ dá ọ. Èyí mú rántí ọ̀rọ̀ kan bàbá mi kan mú tó mi létí. Àbá Mósè, pásítọ̀ mi ni lùgbàmọ́ ẹ ní ìlú Ìlọrin. Olùṣọ́ àgùntàn ra làbá mo èdè gbélé rẹ̀ náà lùgbàmọ́ ẹ lọ sínú nínú iléèwé gíga. Àbá ọ̀pẹ̀tàn kan kò wá rí pé àbá ni akíkanjú kan bá wú ọ̀nìyàn ọ̀nìkan mọ́ra jì í ṣiṣẹ́ kété ra ní mí ṣiṣẹ́ ẹ̀ sọ ọ̀gá kan ọ̀bá ṣiṣẹ́ kẹ́ mọ gbádùn rẹ̀ ẹ̀ sì hàn àlùfáà àgbà gan kan yóò bá ṣiṣẹ́ á ṣiṣẹ́ ni dójú àmì ni. Ọjà kò tó gbà kan à ń ṣe ètò graduation nílé ìwé gíga ni. Àbá mi ẹ lọ rárá kò jẹ́ pé lùdì ètò à ń ṣe yìí, à ń ṣe yìí, à ń ṣe yìí kan kójú ètò nìkan kó é jọ. Gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ akọ̀wé ni kété bí iṣá kò ní ọ̀dẹ̀ jọ́ nìkan kan jẹ́ pé kété ọ̀ra rẹ̀ lémi ṣiṣẹ́. Ọjà kò bá ń ṣe kété ètò ní ọ̀rẹ́ àdéjọ́ kankan kan fẹ́ ṣe graduation. Ṣé wọ́n mọ̀ wí hàn alálejò látọ̀dọ̀ ìjọba ẹ̀hán ní ká bóyá gómìnà lá àbí ká ṣojú gómìnà gbà kan báyìí ti ṣètò nìtàn bá ní àwọn ìjà kún mú yẹn àlejò yẹn ọ̀tọ̀kùlú yẹn ọ̀yàn lílálílà ní ìjà kún mú ẹ káàkiri oríṣiríṣi, à ń yí ọbẹ̀, à ń yí ọbẹ̀, à ń yí ọbẹ̀, à ń lọ sí yìí, à ń lọ sọ́hún. Gbà kan rè dé kòríta kan torí àbá mi wọ́n ti ṣiṣẹ́ bí ẹ̀ ṣe lè kàn ṣiṣẹ́ mọ́jú ìjọ nìgan náà ni kétí gbà ọmọ ibikíbi kan bá ti yà lé mọ́kàn rẹ̀ kọ́ mi ń sìn. Ọkà ẹ̀rọ́jú ẹ tiraka, ẹ rọ́jú ẹ tiraka. Ọjà kan rè yí ọ lẹ́ẹ̀kan lélẹ́ lánàá lẹ́ni olóríṣiríṣi àkàsọ̀ ó rí wélé hàn síbi àjọ lọ ti rẹ́ rìn síwájú òun náà ìjà kun wélé hàn wélé hàn. Gbà kan rè di pé ara àwọn ti gòkè síbẹ̀ tí wàá mọ kàbá ajá kò ṣe orí àtẹ̀gùn nìkan gùn ìrẹ́bẹ̀ ọjà kan ra múdi rẹ̀ lélẹ̀ ọjà kò jòkó síbẹ̀ wí kíra ní bá rí ṣetán lébẹ̀ o wí ká bá rí ti padà ẹ bọ̀ wọ́n àrè jọ sọ̀kalẹ̀ àrè jọ á lọ. Ṣùgbọ́n ẹ pẹ́ lùgbà ke ẹ̀mí Ọlọ́run mọ́ lù pẹ́pẹ́pẹ́pẹ́ wíwọ ọkùnrin gbéra lélẹ̀ kọ̀yà bọ̀ bá ní òkè lébẹ̀. Ṣùgbọ́n nǹkan sóyà lẹ́nu rán lùgbà kan bá yí ọnú ibi kì í ọ̀nìyàn yà lébẹ̀ àṣé ibi kan tẹ́ pẹpẹ àsè kétí àlejò ọ̀nì kétí ọ̀yàn lélálélá kétí ra kan yá gẹ́gẹ́ bí àlejò iléèwé ibẹ̀ gan ni gíwá iléèwé ni ibẹ̀ náà létí a jẹun pẹ̀lú ìhàn aṣojú ìjọba àyè àbámi náà dẹ̀ ti ń lébẹ̀.
Ṣùgbọ́n lùgbà kó yí ọbẹ̀ bá, ẹ̀kọ́ kì í bèlè kọ́ alẹ́ yìí o. Ní èdè àmọ̀rọ̀ nìkan ń bá òṣìṣẹ́ nínú iṣẹ́ Ọlọ́run, ọ̀yà mo bá a sọ̀rọ̀ wí. Kó n bá ṣe pàdánù ibi kó yẹ kẹ́ ti gbádùn, kó yẹ kẹ́ ti sinmi, kó yẹ kẹ́ ti yayọ̀ wí, kẹ́ ti yà kó ti jẹ iṣẹ́ kó ti ṣe láti yejọ́. Ibẹ̀ ni kíni ilẹ̀ bá parí sí. Ẹ̀ bá já lọ́ra o, torí bá àná mi wí ọ́ lónìí pé rọ́jú, torí pé wẹ́ẹ̀ mọ ohun kè lè yìn èkó ibi kò fẹ́ ṣí, kò fẹ́ yí ọ nì, torí pé ibi ìsinmi, ibi ayọ̀, ibi àlùyọ, ibi kọ́ rẹ̀ tẹ́ a tẹ́. Ẹ̀ wo ti fẹ́rẹ̀ débẹ̀. Mọ́ bara jẹ́ o, Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, mọ́ jágara, mọ́ jẹ̀ dá ọ. Ire o.